Òfin ìpínlẹ̀ Ọ̀sùn fààyè gba gómìnà, igbákejì àtàwọn kan láti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn lọ. Owóẹ̀yẹ ló sọ bẹ́ẹ̀. Olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀sùn, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ, ti tànmọ́lẹ̀ sí wàhálà tó ń lọ lọ́wọ́ láàrin ìjọba tuntun lọ́sùn lábẹ́ Gómìnà Adémọlá Adeleke àti ìjọba àná lábẹ́ Gómìnà Adégbóyèga Oyètọ́lá. Lọ́sẹ̀ tó kọjá ní ìgbìmọ̀ kan tí Adeleke gbé kalẹ̀ láti ṣàyẹ̀wò àwọn dúkìá ìjọba sọ pé Oyètọ́lá àti gbogbo àwọn tí wọ́n bá a ṣiṣẹ́ ni wọ́n gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ tó jẹ́ tìjọba lọ. Wọ́n ní kódà ìyàwó gómìnà náà tún gbé lára àwọn mọ́tò náà. Ìgbìmọ̀ yìí wàá pàṣẹ pé kí wọ́n dá gbogbo àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà padà kíákíá kó tóó di pé wọn yóò máa fi agbára òfin gbà á lọ́wọ́ wọn káàkiri. Látìgbà náà ni àríyànjiyàn ti bẹ̀rẹ̀ lórí àṣẹ yìí. Báwọn ọmọ Oyètọ́lá ṣe ń sọ pé òfin fààyè gba gómìnà àtàwọn kọ̀ọ̀kan láti gbé àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà lọ níwọ̀n ìgbà tí àkọsílẹ̀ tó yẹ bá ti wà lórí wọn, bẹ́ẹ̀ làwọn ọmọ Adeleke ń sọ pé kò sófin tó fààyè irú ẹ̀ sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n olórí àwọn aṣòfin Owóẹ̀yẹ ti kan ojú abẹ́ ọ̀rọ̀ náà níkòó nínú ìjókòó ilé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí pé òfin fààyè gba àwọn ìgbésẹ̀ tí Oyètọ́lá gbé. Ó ní gẹ́gẹ́ bó ṣe wà nínú àbádòfin tó ní í ṣe pẹ̀lú àwọn tó di ipò mú, ìyẹn State Public Office Holders Payment of Pensions and Severance Packages ti ọdún 2018 tó sì di òfin lọ́dún 2019, gómìnà tó bá kúrò lórí àlééfà láṣẹ láti gbé àwọn ọkọ̀ ìjọba tó lò lọ. Láti lè ṣàlàyé ọ̀rọ̀ yìí ní kíkún fún àwọn ìjọba tuntun, Owóẹ̀yẹ ránṣẹ́ pé akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun Teslim Ìgbàláyé àti olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà Kazeem Akinlẹ̀yẹ pé kí wọ́n farahàn níwájú àwọn aṣòfin. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àsọyépọ̀ lè yanjú láì tepo sáṣọ ààlà ẹnikẹ́ni. Babaṣọlá Florence ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.